Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba làbẹ́bá tó pa á mọ́ di àsìkò yìí. Ọ̀dọ̀ bàbá wa òjíṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Dr. Michael Ọlọ́runbẹ ti ìjọ God Defect Ministry, àwọn náà látún wà ní èdè. Bàbá ti tán láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa kí a lè jẹ àǹfààní orí òkè oní 71 days tí wọ́n wà yìí, torí pé àdúrà náà ni ọ̀rọ̀ wa kàn ní orílẹ̀-èdè yìí, pàápàá gbogbo ojú tó ń wò wá, pàápàá yẹn tẹ́ ń tẹ̀lé ojú tó lé. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ohun tí ẹ̀mí fẹ́ wí, gbogbo wa ká lè bá jàǹfààní tí Ọlọ́run fi rán bàbá wa yìí. Bàbá, ẹ̀rọ sà.
Ẹ̀rọ bàbá mi olóòtú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àǹfààní tí Olúwa Ọlọ́run fún wa lónìí. Kí Olúwa Ọlọ́run kó jẹ́rìí agbára rẹ̀ nínú ayé wa. Gbogbo owó tó ń fetí gbọ́ mi àbí tó ń wò mí, ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Jẹ́ kí ayé rẹ kó nítumọ̀ ní orúkọ Jésù. Mo pa á láṣẹ ni, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà, ọwọ́ agbára tí kò ṣe dá dúró kó ṣe ọ̀rọ̀ rẹ ní rere, kọ́kàn ẹ̀ kó balẹ̀. Gbọ́ ìwé Psalm 102 verse 13, ó ní mi ó ṣàánú fẹ́ni tèmi. Ó ní àsìkò àti ṣojú rere ti tó. Gbọ́, àsìkò àti ṣojú rere Ọlọ́run ó ti tó fún ẹ. Mo pa á láṣẹ, Ọlọ́run ti ṣetán láti ṣàánú fún ẹ nísinsìnyí. Wàá bẹ̀rẹ̀ sí rí àánú gbà. Ihun tó jẹ́ kó o ṣe, ṣó o mọ̀? Mú báírò nísìn, ọ̀rọ̀ tó bá ti jáde, bẹ̀rẹ̀ sí kọ sílẹ̀. Kọ nọ́mbà mi, kọ àdírẹ́sì, òun máa kọ́kọ́ sọ. Now, mo fẹ́ sọ̀rọ̀ tó yẹ pé kí yẹ kó ṣí, torí pé àsìkò ayọ̀ ẹ ti tó. Bíbélì sọ pé nínú Psalm 102 verse 13 yẹn, ó ní sí àsìkò àti ṣojú rere ìgbà náà ti dé. Ìgbà ẹ, èṣù ò ní di ọ̀nà lọ́nà, ọwọ́ agbára òkùnkùn kò ní dá ẹ dúró. Bí Olúwa ti ń bẹ títí tó bí agbára rẹ̀ sí wa, ó borí ogun. Bí mo ti sọ bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Kọ nọ́mbà náà sílẹ̀: 07036038757, 07036038757, 09135642057, 09135642057. Lórúkọ Jésù, ó ṣe rere. Lónìí, mo fẹ́ ká sọ̀rọ̀ lórí gbèsè. Máa ṣọ́ra fún gbèsè. Ọlọ́run sọ pé kí n sọ fún ẹ, ìwọ tó lọ ń yá gbèsè, ó kàn tún ń ṣe Ọlọ́run ni. Ìyàwó pásítọ̀, ó ń yá gbèsè, ó ń yá owó gbèsè, ó fi ń tajà. Ó sọ pé ò nẹ́ṣẹ̀. Èmi ò sọ pé ò nẹ́ṣẹ̀, ṣùgbọ́n Bíbélì sọ pé ká ṣọ́ra fún ìwọ àtẹni tó yá ẹ. Ẹṣẹ́ apààyàn máa ní ó jẹ́ kúrò nínú ẹ̀bí ẹ nísìn. Òun gan ló ń fẹ́ fún ẹ ní hypertension, ẹ̀jẹ̀ ríru. Bó ṣe fẹ́ sanwó yẹn tó ń du káàkiri, ó jẹ́ jáwọ́. Lórúkọ Jésù, ọ̀run aṣẹ́gun fún ẹ. Gbọ́, Ọlọ́run sọ̀rọ̀ nínú ìwé Léfítíkù 25, chapter 25 verse 35 to 38. Ọlọ́run sọ pé kí n sọ fún ẹ pé gbèsè tó ń lọ ń já yẹn, òun ló dojú ojú orílẹ̀-èdè ìrú ní dòní. Má jẹ́ kọ́rọ̀ ẹ dàrú. Sára fún gbèsè. Èèyàn ò lè fowó gbèsè kó sọ pé owó èlé, sọ́rí, owó èlé, owó èlé ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Gbogbo orílẹ̀-èdè Nàìjíríà nísìn, owó, gbogbo nǹkan èlé, èlé, gbèsè, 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 èlé. Orílẹ̀-èdè tó bá ti jẹ́ pé owó èlé náà fi ń ṣe ìtukọ̀ ẹ̀, orílẹ̀-èdè yẹn ò lè ní lọ síwájú. Oníkálukú akàn máa jẹ tiẹ̀ ni. Ọ̀dọ́ mẹsáyà ò tí ì dé. Bí mẹsáyà náà bá dé ńkọ́? Ṣé mẹsáyà yẹn máa wá fèsì gbogbo gbèsè, gbèsè, gbèsè tó owó èlé tó ti wà lẹ̀? Owó èlé tó lọ yá yẹn, lọ bọ́m̀bẹ̀. Ṣọ́ra fún ogun gbèsè. Ogun gbèsè ló ń yọ orílẹ̀-èdè yìí lẹ́nu lónìí. Ìwọ tó ń gbọ́ mi, Ọlọ́run ní kí n sọ fún ẹ, n tó nídìí láláàánú, aláàánú ló nídìí.
And then nítorí ẹ̀ lọ́lọ́run ṣe gbé mi gorí òkè àwẹ̀ yìí kí n gbàdúrà fún ẹ kó o lè bá àánú pàdé. Ẹ̀rí òróró ìyanu yìí tọ́mi mímọ́ bá fún ẹ lórí ọ̀fẹ́ tó wà ní ọwọ́ ẹ, ìwọ kọ́ ló máa wá láàánú, aláàánú fúnra ẹ̀ là wá ẹ. Ògo ẹ tán bò mọ́lẹ̀ kò ní lè sí ìbò mọ́lẹ̀ mọ́. Fúnra ara wọn náà máa fojú rí ẹ, náà máa ṣàánú fún ẹ. Kí la wá ń sọ ń pa ẹ? Tí wàá jẹ́ kó máa lọ yá gbèsè káàkiri? Alájẹgbádùn lẹ́ ń pè pètè, alájẹ máa sùn ni. Àyè mọyì gbogbo obìnrin tó ti di alágbèrè nítorí ẹ̀. Ṣọ́ra fágbèrè. Rántí nǹkan tẹ́mi Ọlọ́run sọ pé kí n sọ fún yín ìpè láti oṣù tó kọjá títí di March, àwọn ẹ̀mí òkùnkùn jáde láti fi bí àgbèrè láti fi mú ènìyàn, ọkùnrin àti obìnrin. Má jọ gbogbo dànù lọ́wọ́ ẹ̀, kó ṣọ́ra ẹ̀. Ní tó jẹ́ kó ṣe ni pé agbémi gorí òkè àwẹ̀ yìí fún àwọn tó ń fẹ́ ìlọsíwájú, fún àwọn tó jẹ́ pé wọ́n kọ́lé wọ́n fẹ́ parí rẹ̀, fún àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ là, wọ́n fẹ́ kúrò nínú òṣì, fún àwọn tó jẹ́ pé wọ́n ń tajà, wọ́n fẹ́ kọjá wọn lọ síwájú, fún àwọn tó ń dá ilé iṣẹ́ ńláńlá lẹ̀, tó ń fẹ́ kí ilé iṣẹ́ wọn lọ síwájú, fún àwọn tó jẹ́ pé wọ́n ń gba contract àbí supply, tó fẹ́ rí àánú gbà lásìkò yìí, fún àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ fàyà tàbí wọ́n fẹ́ fọkọ, fún àwọn ọmọléèwé tó fẹ́ kọ́ ń ṣí wọn níyè, fún àwọn tó ní àṣeyọrí àbí tó ní ìran rere tó fẹ́ kí ìran yẹn kó wá sí ìmúṣẹ. Ìdí tá a ṣe gbé mi gorí òkè àwẹ̀ yìí ni o rí òkìkí àti iṣẹ́ ìyanu, testimony nínú àwọn ìwé àtẹ̀jáde oríṣiríṣiríṣi tí gbogbo wọn ń jẹ́rìí ságbára Ọlọ́run. So mo fẹ́ kó o kà kún, kó o dẹ̀ gbọ́ràn, nítorí pé ìwọ ló kàn láti ṣe rere. Ohunkóhun tó bá ń yọ ẹ́ lẹ́nu, ọ̀run máa dojú tì í, ọ̀run á kà kúrò nínú ayé ẹ, á dẹ̀ gbé ẹ dìde. O ò ní wà bákan náà mọ́. Ẹ rí ní àwọn àsọtẹ́lẹ̀ tó wà, ẹ ṣọ́ra fún àgbàrá. Gbogbo ẹ̀yin tí ẹ máa ń jẹ́ pé máa ń fojú di àgbàrá, àgbàrá tẹ̀ ń wò yẹn, ẹ mọ̀ pé ohunkóhun ò lè ṣẹlẹ̀ láyé kọ́lọ́run má sọ fáwọn wòlíì ẹ̀. Ìwé Ámósù 3 ló wí ẹ̀ fún wa, 3:6. Ọlọ́run máa sọ fún wòlíì ẹ̀ ṣáà ni. Now, ntọ́lọ́run sọ fún mi ni pé àgbàrá tẹ̀ ń fojú wò yẹn, wògbà tí mo ti ń sọ fún yín láti last year, wo bí omi ṣe gbé àwọn èèyàn tilétilé, ti mọ́tòmọ́tò, òun rí gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Mo dẹ̀ pariwo tó lásìkò yìí, ó tún ṣì ń ṣiṣẹ́ o. Àgbàrá tẹ̀ ń rí yẹn kò ń ṣàgbàrá ejò ni o, ejò láọ̀run ni o. Tó bá fojú di kékeré báyìí, tó bá fi lè wọ ẹlẹ́sẹ̀, ó gbé ẹ̀mí nìyẹn. Nítorí náà, ṣọ́ra fún òjò. Omi òjò tó bá ti rí, rọra kwábì kan gbà. Míì ní òjò tó dáa ló ń rọ̀, ṣùgbọ́n omi àgbàrá òun ni kó ṣọ́ra fún. Má gbé márúwá ẹ̀ gbàbẹ̀, má gbé mọ́tò ẹ̀ gbàbẹ̀, jẹ́ kójò yẹn dá kó tó kọjá. Ìyẹn kan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́lé káàkiri, tẹ́ ẹ kọ́lé tẹ́ ẹ ní gọ́tà, ẹ lọ wáyè sí gọ́tà yín o. Ẹ̀yin tẹ́ ẹ lọ kọ́lé sínú ìrà àbí inú kòtò, tẹ́ ẹ sọ pé ẹ kọ́lé, lójijì lomi á borí yín o. Ẹ kúrò ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí títí di next year December lójó máa fi rọ̀. Ẹ sọ pé Prophet Michael ló sọ bẹ́ẹ̀. Ení àwọn ọ̀rọ̀ tí máa ń sọ kó dì mú. Àwọn àgbàrá tẹ̀ ń rí yẹn, mo sọ fún ẹ, ejò lání. Ẹnikẹ́ni tí ò bá ṣọ́ra fún àgbàrá, ó máa gbé lọ. Ẹnikẹ́ni tó bá kọ́lé sínú kòtò, ẹ sọ fún kó lọ tún, kó lọ kó kú òun bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí títí ọdún tó ń bọ̀ lójó máa fi rọ̀. Ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ mi pé ta ló máa president, wo ni ẹni tó máa jẹ president?
Ẹ sọ kẹ́kẹ́ ní ẹni tó bá fẹ́ dùnkù tó bá bá yín pé ó máa wọlé. Àwọn kan náà sọ pé irú aṣọ Bọ́lá Ahmed Tinubu ní kò sí nǹkan, wòlíì kan tẹ̀ sọ pé kò sí nǹkan tó fẹ́ ṣe, pé orí tó ń wáwé kò ń ṣe orí ààrẹ, pé afọbajẹ ni wọ́n, pé kò sí kò sádùá, kò sí nǹkan tó lè ṣe, wọn lè débẹ̀. Ẹ̀yin náà sọ lẹ́ẹ̀kan pé ẹni tó bá fẹ́ dùn ààrẹ, tó bá fẹ́ dùnkù ààrẹ, tó bá ti rí yín, ó máa ṣe ṣe. Ọgbọ́n làbẹ́ dá sílẹ̀ sà.
Sà, nǹkan tó wà ń bẹ̀ náà ni pé tí Ọlọ́run bá fi lè fún wọn lórí ọ̀fẹ́, tán wá fi lè wá àdébẹ̀.
Tinubu ń sọ.
Even ẹnikẹ́ni lèmi tiẹ̀ ń sọ fún yín. Ṣé wọn pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ màá ti sọ By this time, a ti máa gbé káàkiri pé ẹni báyìí ló máa wọlé. Bẹ̀tì lọ́dún yìí, mi ní polongo fún ẹnikẹ́ni, ṣùgbọ́n ẹni tí ó bá rẹ̀rẹ̀ sílẹ̀, tó bá tọ̀ Olúwa wá nípasẹ̀ mi, á wọlé. Even tí ò bá sí oore ọ̀fẹ́ àti àánú fún láti wọlé, bàbá, àwọn tó gbogbo àwọn tó ń bímọ, ẹlòmíì kò ní àpònú ilé ọmọ mọ́. Mò ń tráfù fẹ́lòmíì lọ sọ́run ni. Ṣé ẹ rántí nígbà tí mo ń sọ pé Buhari ló máa wọlé nígbà tó ń pẹ̀ láti kù tọ́jọ́ fà, tí mo sọ pé mítìnì tí wọ́n ṣe lọ́run lásìkò náà, so dandan ni a pè mí síbẹ̀ ni. Tá a bá pè mí síbẹ̀, nínú ẹ̀mí ni mo ti travel ni mo ti rí. Téèyàn bá sọ pé ẹnìkan ló máa wọlé nísìn, bẹ́ẹ̀ náà ni máa wọnú ẹ̀mí travel onítọ̀hún. Ihun tí ò ṣeé ṣe, ẹ fìyẹn sílẹ̀, Ọlọ́run máa ṣe, nítorí pé ènìyàn tọlọ́run lèmi. Àní tó bá ti jẹ́ pé onítọ̀hún fi nǹkan tọ́lọ́run máa ń fẹ́ ń gbà míì ní kéèyàn rẹ̀ rẹ̀ sílẹ̀ kó lè rojú rẹ Ọlọ́run, ó ti tán. So the more tẹ́ni ẹ bá fi lè dìde nínú àwọn tí wọ́n fẹ́ gbé, tó ń fẹ́ gbégbá orí ẹni tó bá fi lè wà pẹ̀lú agbára lọ́dọ̀ Ọlọ́run ní ìní kó rán yàn wá o. Àwọn èèyàn tí ń gbá ẹjọ́ sà, ta ló máa wọlé? Afẹ́kẹ́ mọ tó fẹ́, afẹ́kẹ́ sọ fún wa, afẹ́kẹ́ ṣe gbá. Eléyìí, nǹkan tọ́lọ́run sọ fún mi ni pé ẹni tó bá tọ̀ mí wá.
Ṣé tí ń bá tọ̀ wá lẹ́nu sí?
Ẹnikẹ́ni tó bá tọ̀ mí wá, ẹ̀mí mímọ́ sọ pá wọlé. Ẹnikẹ́ni tó bá tọ̀, ẹnikẹ́ni tí ò bá ti fojú kéré Ọlọ́run mi, á wọlé. Bí ọ̀rọ̀ ìyẹn ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n Mẹ̀síáyà ò tí ì sí o. Gbogbo àwọn tó ń tọ̀ mí wá, wọn tọ̀ mí wá yìí kọ́kàn lè sún mọ́ orí ọ̀fẹ́ Ọlọ́run pé láti máa bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Ṣé mo gbogbo àwọn tí mo pariwo síwájú náà, kò sí kan nínú wọn tó jẹ́ pé anórí ọ̀fẹ́ láti sọ fún pé bóyá nǹkan kan ló jẹ́ kó ṣe àbí nǹkan kan kọ́ ló jẹ́ kó ṣe. Bẹ́ẹ̀ tó bá tọ̀ mí wá nísìn lórúkọ Ọlọ́run, àǹfààní á wà láti sọ̀rọ̀ Ọlọ́run fún ihun tó Olúwa wí pé kó ṣe rere o. Tó o bá ṣe lé ìwà àwọn Ọlọ́run, you are not a Messiah that is coming. Òun kọ́ ni Messiah tó ń bọ̀. Ṣùgbọ́n ẹnìkan ṣáà lè dé before Jesus. Àánú ẹnìkan síwájú Jésù àti rán Johann Baptist síwájú Jésù láti wá tún ọ̀nà ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ náà ni irú ẹnìkan náà ló ṣáà máa wà ńbẹ̀ kí Messiah tó dé. Wọ́n á kàn máa sọ pé ó ń ràn gò ràn bẹ́ẹ̀. Tó bá ti rú onítọ̀hún, ẹ mọ̀ pé igi tó bá súnmọ́ etí odò, ó máa ná àǹfààní láti gbóòórùn omi. Ẹnikẹ́ni tó bá tó yẹ pé nípasẹ̀ Ọlọ́run tó rẹ̀rẹ̀ sílẹ̀ báyìí nísìn, ẹ̀mí Ọlọ́run á sọ pàtẹ́ tí ò bá tẹ̀ ń ṣe pé a fẹ́ yàn tẹ́lẹ̀, nítorí ìrẹ́ra ẹni sílẹ̀ àti nítorí ìmísí Ọlọ́run Olódùmarè, kò yẹ yín sìn, á yàn gọ́sẹ̀. Ẹnikẹ́ni Ọlọ́run lè gbé síbẹ̀ ní báyìí báyìí because kò tí ì sí Mẹ̀sáyà. Ọ̀pọ̀ ń pé wọ́n tọ̀ mí wá, mi lè pè wọ́n ní Mẹ̀sáyà, kò tí ì sí Mẹ̀sáyà. Lẹ́yìn ọdún 7 sọ́dún 8 ni Mẹ̀sáyà máa ṣe dìde wá. Mẹ̀sáyà tá à ń sọ yìí, òun ni ó tún Nàìjíríà ṣe o. In fact, ó jẹ́ aláàánú fún gbogbo àwọn mẹ̀kúnnù. Kò ń ṣe pé mọ̀ ṣe àwọn ọ̀run náà yàn, ìyẹn ti yàtọ̀. Tó bá dásìkò yẹn máa máa sọ. Ṣùgbọ́n nísinsìnyí kò sí Mẹ̀sáyà, ẹnikẹ́ni ló lè débẹ̀. Ẹnikẹ́ni tó bá wá tọ̀ mí wá ní orúkọ Ọlọ́run, òun lá débẹ̀. Tó bá ti lè gbàgbọ́, ìgbàgbọ́ ni. Ẹ̀rí mo dẹ̀ kìlọ̀ fún yín, ẹ ṣọ́ra títí ọdún tó ń wòye, ọdún tó ń bọ̀ lẹ máa fi mọ̀ pé Ọlọ́run rán mi, lòjò máa fi rọ̀ ó. Kò sí pé òjò ò ní rọ̀ ńgbà kan, òjò máa rọ̀ ńgbà kan o. Òjò máa máa rọ̀ ní. Òjò tó dẹ̀ ń rọ̀ yìí á máa fa àgbàrá ńláńlá, ilẹ̀ òní tètè fà á mu. Ẹnikẹ́ni tó bá kẹsẹ̀ bọ́, ó lè tibẹ̀ sọ ẹ̀mí ara ẹ̀ nù. Nítorí náà ṣọ́ra. Jẹ́ kí n sọ nọ́mbà mi lẹ́ẹ̀kan sí kó o náǹfààní láti máa bọ̀ nísìnyí tó rán mi sí ẹ, kí ìran ayé ẹ kó lè wá sí ìmúṣẹ. 07036038757, 07036038757, 0913564205 7, 091 0913564205 7. Nọ́mbà ayọ̀ ẹni yẹn, máa pe nọ́mbà yẹn, máa direct ẹ̀ bó ti máa débi látàbúlẹ̀ gbà dé Agbélé. Agbélé, gbé ọ̀kadà 24 Rẹ̀mí Ọlágúnjú láti Yànà Pájà, Agbélé bọ́lẹ̀ níyànà police station, 24 Rẹ̀mí Ọlágúnjú. Mo ṣì wà lórí òkè náà títí dísìn. Àsìkò yìí ló pé 30 days. Lórúkọ Jésù, ìyanu á ṣẹlẹ̀. Jésù lọ.
Àmín, àmín, Jésù lolúwa. Ìmọ̀ràn tàbí látọ̀dọ̀ wòlíì Ọlọ́run alààyè Prophet Dr. Michael Ọlọ́runbẹ ti ìjọ God Liveth Ministry. Ẹ̀yin náà ti gbọ́, ẹ mọ̀jà tanra wa jẹ, ẹ ti gbọ́ ìkìlọ̀, ẹ jẹ́ á tẹ̀lé ìkìlọ̀. Ẹ̀yin náà ti pe nọ́mbà yẹn tí nọ́mbà tẹ́ ń wò lórí amóhùnmáwòrán yìí fún ẹ̀bẹ̀ dúà àti ìtúsílẹ̀ ní gbogbo tó máa ń jà wá. Gbogbo apáta àwọn oníbọ́sọ̀ wáyé o, ara àánú gbà o, ìkú tó dẹjọ́ mi o, ire kàbí sílẹ̀ gbogbo wa, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.